Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 18 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 25, Jẹ́nẹ́sísì orí 36, Ìhìnrere ti Mátíù orí 17 àti Orin Dáfídì orí 16. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa láti jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́nẹ́sísì orí 25. Ọlọ́run súre fún Jákọ́bù ní Bẹ́tẹ́lì. Ọlọ́run sì wí fún Jákọ́bù pé, Dìde, gòkè lọ sí Bẹ́tẹ́lì, kí o sì jókòó níbẹ̀, kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run tí ó farahàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Ésáù arákùnrin rẹ. Nígbà náà ni Jákọ́bù wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tí ó wà lé ọ̀dọ̀ rẹ̀ pé, Ẹ mú àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ yín kúrò, kí ẹ̀yin kí ó sì sọ ara yín di mímọ́, kí ẹ̀yin kí ó sì pa aṣọ yín dà. Ẹ sì jẹ́ kí a dìde kí a sì gòkè lọ sí Bẹ́tẹ́lì. Níbẹ̀ li èmi ó sì gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tí ó dá mi lí ohùn lí ọjọ́ ìpọ́njú mi, ẹni tí ó sì wà pẹ̀lú mi lí àjò tí mo rè. Wọ́n sì fi gbogbo àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ wọn fún Jákọ́bù àti gbogbo òrùka etí tí ó wà lí etí wọn. Jákọ́bù sì pa wọ́n mọ́ lí abẹ́ igi óákù tí ó wà létí Ṣékémù. Wọ́n sì rìn lọ, ẹ̀rù Ọlọ́run sì ń bẹ láàrín ìlú tí ó yí wọn ká. Wọn kò sì lépa àwọn ọmọ Jákọ́bù. Bẹ́ẹ̀ ni Jákọ́bù kò sì wá sí Lúsì tí ó wà ní ilẹ̀ Kénáánì, èyí ni ní Bẹ́tẹ́lì, òun àti gbogbo ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì sọ orúkọ ibẹ̀ náà ní El-Bẹ́tẹ́lì, nítorí pé níbẹ̀ li Ọlọ́run tọ̀ ọ́ wá nígbà tí ó sá kúrò níwájú arákùnrin rẹ̀. Ṣùgbọ́n Dèbórà, olùtọ́ Rèbékà kú, a sì sin ín nísàlẹ̀ Bẹ́tẹ́lì lábẹ́ igi óákù kan, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Aloni-Bákútù. Ọlọ́run sì tún farahàn Jákọ́bù nígbà tí ó ti Paddan-Árámù bọ̀, ó sì súre fún un. Ọlọ́run sì wí fún un pé, Jákọ́bù li orúkọ rẹ, a kì yóò pe orúkọ rẹ ní Jákọ́bù mọ́, bí kò ṣe Ísírẹ́lì li orúkọ rẹ yóò máa jẹ́. Ó sì sọ orúkọ rẹ̀ ní Ísírẹ́lì. Ọlọ́run sì wí fún un pé, Èmi li Ọlọ́run Olódùmarè, máa bí sí sì máa rẹ̀, orílẹ̀-èdè àti ẹgbẹẹgbẹ́ orílẹ̀-èdè ni yóò ti ọ̀dọ̀ rẹ wá, àwọn ọba yóò sì ti inú rẹ jáde wá, àti ilẹ̀ tí mo ti fi fún Ábúráhámù àti Ísákì, ìwọ li èmi ó fi fún, àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ li èmi ó fi ilẹ̀ náà fún. Ọlọ́run sì lọ sókè kúrò lọ́dọ̀ rẹ̀ ní ibi tí ó gbé ń bá a sọ̀rọ̀. Jákọ́bù sì fi ọwọ́ kan lélẹ̀ ní ibi tí ó gbé bá a sọ̀rọ̀, àní ọ̀wọ́n òkúta, ó sì ta ọrẹ ohun mímu sí orí rẹ̀, ó sì ta òróró sí orí rẹ̀. Jákọ́bù sì sọ orúkọ ibi tí Ọlọ́run gbé bá a sọ̀rọ̀ ní Bẹ́tẹ́lì. Ikú Rákélì. Wọ́n sì rìn láti Bẹ́tẹ́lì lọ, ó sì kù díẹ̀ kí wọn kí ó dé Éfrátì. Ìbí sì tẹ Rákélì, ó sì sọ̀rọ̀ jọjọ fún un. Ó sì ṣe nígbà tí ó wà nínú ìrọbí ni ìyá àgbà wí fún un pé, Má ṣe bẹ̀rù, ìwọ ó sì lé ọmọkùnrin yìí pẹ̀lú. Ó sì ṣe, bí ọkàn rẹ̀ ti ń lọ, ó sá kú. Ó sọ orúkọ rẹ̀ ní Ben-Oni, ṣùgbọ́n bàbá rẹ̀ sọ ọ́ ní Benjamini. Rákélì sì kú, a sì sin ín lé ọ̀nà Éfrátì, Tí í ṣe Bẹtilẹhẹmu. Jákọ́bù sì fi ọ̀wọ̀n kan lélẹ̀ lí ojú oórí rẹ̀, èyí ni ọ̀wọ̀n ojú oórí Rákélì títí di òní olónìí. Ísírẹ́lì sì rìn lọ, ó sì pa àgọ́ rẹ̀ níwájú ilé ìṣọ́ Édérì. Àwọn ọmọ Jákọ́bù. Ó sì ṣe, nígbà tí Ísírẹ́lì jókòó ní ilẹ̀ náà, Rúbẹ́nì sì wọlé tọ̀ Bílhà àlè baba rẹ̀ lọ, Ísírẹ́lì sì gbọ́. Ǹjẹ́ àwọn ọmọ Jákọ́bù jẹ́ 12. Àwọn ọmọ Líà: Rúbẹ́nì, àkọ́bí Jákọ́bù, àti Síméónì, àti Léfì, àti Júdà, àti Isakari, àti Sebuluni. Àwọn ọmọ Rákélì: Jósẹ́fù àti Benjamini. Àti àwọn ọmọ Bílhà ìránṣẹ́bìnrin Rákélì: Dánì àti Naftali. Àwọn ọmọ Silpa ìránṣẹ́bìnrin Líà: Gádì àti Aṣeri. Àwọn wọ̀nyí li ọmọ Jákọ́bù tí a bí fún un ní Paddanaramu. Ikú Ísákì. Jákọ́bù sì dé ọ̀dọ̀ Ísákì baba rẹ̀ ní Mamre, sí Kiriati-Arba, tí í ṣe Hebroni, níbi tí Abrahamu àti Ísákì gbé ṣe àtìpó pẹ̀lú. Ọjọ́ Ísákì sì jẹ́ 180 ọdún. Ísákì sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú, a sì kó o jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Ó gbó, ó sì kún fún ọjọ́. Àwọn ọmọ rẹ̀ Esau àti Jákọ́bù sì sìn ín. Jẹ́nẹ́sísì orí 36. Àwọn ìran Esau. Wọ̀nyí sì ni ìran Esau, ẹni tí í ṣe Édómù. Esau fẹ́ àwọn aya rẹ̀ nínú àwọn ọmọbìnrin Kénáánì: Ada ọmọbìnrin Eloni ènìyàn Hiti, àti Aholibama ọmọbìnrin Ana, ọmọbìnrin Sibeoni ará Hifi, àti Baṣemati ọmọbìnrin Iṣmaeli, arábìnrin Nebajotu. Ada sì bí Elifasi fún Esau, Baṣemati sì bí Reueli. Aholibama sì bí Jeuṣi àti Jaalamu àti Kora. Àwọn wọ̀nyí li ọmọkùnrin Esau tí a bí fún un ní ilẹ̀ Kénáánì. Esau sì mú àwọn aya rẹ̀, àti àwọn ọmọkùnrin rẹ̀, àti àwọn obìnrin rẹ̀, àti gbogbo àwọn ènìyàn ilé rẹ̀, àti ẹran rẹ̀, àti gbogbo ohun ọ̀sìn, àti ohun ìní gbogbo tí ó ní ní ilẹ̀ Kénáánì, ó sì lọ sí ilẹ̀ kan kúrò níwájú Jákọ́bù arákùnrin rẹ̀. Nítorí tí ọrọ̀ wọn pọ̀ ju kí wọn kí ó gbé pọ̀ lọ, ilẹ̀ tí wọ́n sì ṣe àtìpó sí kò lè gbà wọ́n nítorí ohun ọ̀sìn wọn. Bẹ́ẹ̀ ni Esau tẹ̀dó lí òkè Seiri. Esau ní Édómù. Wọ̀nyí sì ni ìran Esau, baba àwọn ará Édómù, lí òkè Seiri. Wọ̀nyí li orúkọ àwọn ọmọ Esau: Elifasi ọmọ Ada, aya Esau. Reueli ọmọ Baṣemati aya Esau. Àti àwọn ọmọ Elifasi ní Temani, Omari, Sefo. Àti Gatamu àti Kenasi. Timna li ó sì ṣe àlè Elifasi ọmọ Esau, òun sì bí Amaleki fún Elifasi. Wọ̀nyí sì li àwọn ọmọ Ada aya Esau. Wọ̀nyí sì li àwọn ọmọ Reueli: Nahati àti Sera, Ṣamma àti Missa. Àwọn wọ̀nyí ni àwọn ọmọ Baṣemati aya Esau. Wọ̀nyí sì li àwọn ọmọ Aholibama ọmọbìnrin Ana, ọmọbìnrin Sibeoni, aya Esau, òun sì bí Jeuṣi fún Esau, àti Jaalamu àti Kora. Àwọn wọ̀nyí ni olórí nínú àwọn ọmọ Esau. Àwọn ọmọ Elifasi àkọ́bí Esau: Temani olórí, Omari olórí, Sefo olórí, Kenasi olórí, Kora olórí, Gatamu olórí, Amaleki olórí. Wọ̀nyí li àwọn olórí tí ó ti ọ̀dọ̀ Elifasi wá ní ilẹ̀ Edomu. Wọ̀nyí li àwọn ọmọ Ada. Wọ̀nyí sì li àwọn ọmọ Reueli ọmọ Esau: Nahati olórí, Sera olórí, Ṣamma olórí, Miṣa olórí. Wọ̀nyí li àwọn olórí tí ó ti ọ̀dọ̀ Reueli wá ní ilẹ̀ Edomu. Wọ̀nyí li àwọn ọmọ Baṣemati aya Esau. Wọ̀nyí sì li àwọn ọmọ Aholibama aya Esau: Jeuṣi olórí, Jalamu olórí, Kora olórí. Wọ̀nyí li àwọn tí ó ti ọ̀dọ̀ Aholibama wá, aya Esau, ọmọbìnrin Ana. Wọ̀nyí li àwọn ọmọ Esau, èyí ni Edomu, wọ̀nyí sì li àwọn olórí wọn. Àwọn ìran Seiri. Wọ̀nyí li àwọn ọmọ Seiri, ènìyàn Hori tí ó tẹ̀dó ní ilẹ̀ náà: Lotani àti Ṣobali àti Sibeoni àti Ana àti Diṣoni àti Eseri àti Diṣani. Wọ̀nyí li àwọn olórí ènìyàn Hori, àwọn ọmọ Seiri ní ilẹ̀ Edomu. Àti àwọn ọmọ Lotani ní Hori àti Hemamu, arábìnrin Lotani sì ni Timna. Àti àwọn ọmọ Ṣobali nìwọ̀nyí: Alfani àti Máhánátì àti Ebali, Ṣefo àti Onamu. Wọ̀nyí sì li àwọn ọmọ Sibeoni. Àti Ajah òun Anah. Èyí ni Anah tí ó rí àwọn ìsun omi gbígbóná ní ijù, bí ó ti ń bọ́ àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ Sibeoni baba rẹ̀. Wọ̀nyí sì li àwọn ọmọ Anah: Diṣoni àti Aholibama ọmọbìnrin Anah. Wọ̀nyí sì li àwọn ọmọ Diṣoni: Hemdani àti Eṣbani àti Itrani àti Kerani. Àwọn ọmọ Eseri nìwọ̀nyí: Bilhani àti Saafani àti Akani. Àwọn ọmọ Diṣani nìwọ̀nyí: Usi àti Arani. Wọ̀nyí li àwọn olórí tí ó ti ọ̀dọ̀ Hori wá: Lotani olórí, Ṣobali olórí, Sibeoni olórí, Anah olórí, Sidoni olórí, Eseri olórí, Diṣani olórí. Wọ̀nyí li àwọn olórí àwọn ènìyàn Hori nínú àwọn olórí wọn ní ilẹ̀ Seiri. Àwọn ọba Edomu. Wọ̀nyí sì li àwọn ọba tí ó jẹ ní ilẹ̀ Edomu kí ọba kan kí ó tó jọba lórí àwọn ọmọ Israẹli. Bela tí í ṣe ọmọ Beori sì jọba ní Edomu, orúkọ ìlú rẹ̀ a sì máa jẹ́ Dinhaba. Bela sì kú, Jobabu ọmọ Sera ti Bosra sì jọba ní ipò rẹ̀. Jobabu sì kú, Huṣamu ti ilẹ̀ Temani sì jọba ní ipò rẹ̀. Huṣamu sì kú, Hadadi ọmọ Bedadi, ẹni tí ó kọlu Midiani ní ìgbẹ́ Moabu sì jọba ní ipò rẹ̀. Orúkọ ìlú rẹ̀ sì ni Afiti. Hadadi sì kú, Samla ti Masreka sì jọba ní ipò rẹ̀. Samla sì kú, Saulu ti Rehobotu létí odò nì sì jọba ní ipò rẹ̀. Sauli sì kú, Baal-Hanani ọmọ Akbori sì jọba ní ipò rẹ̀. Baal-Hanani ọmọ Akbori sì kú, Hadari sì jọba ní ipò rẹ̀. Orúkọ ìlú rẹ̀ sì ni Pau. Mehetabeli sì li orúkọ aya rẹ̀, ọmọbìnrin Matredi, ọmọbìnrin Mesahabu. Wọ̀nyí sì li orúkọ àwọn olórí tí ó ti ọ̀dọ̀ Esau wá gẹ́gẹ́ bí ìdílé wọn, nípa ipò wọn, nípa orúkọ wọn: Timna olórí, Alfa olórí, Jeteri olórí, Aholibama olórí, Ela olórí, Pinoni olórí, Kenasi olórí, Temani olórí, Mibsari olórí, Magdieli olórí, Iramu olórí, Wọ̀nyí li àwọn olórí Edomu nípa ìtẹ̀dó wọn ní ilẹ̀ ìní wọn. Èyí ni Esau, baba àwọn ará Edomu. Ìhìnrere ti Mátíù orí 17. Jésù paradà. Lẹ́yìn ijọ́ mẹ́fà, Jésù mú Pétérù àti Jákọ́bù àti Jòhánù arákùnrin rẹ̀, ó sì mú wọn wá sórí òkè gíga lé apá kan. Ara rẹ̀ sì yípadà níwájú wọn, ojú rẹ̀ sì ń ràn bí oòrùn, aṣọ rẹ̀ sì fún, ó dàbí ìmọ́lẹ̀. Sì wò ó, Mósè àti Èlíjà yọ sí wọn, wọ́n ń bá a sọ̀rọ̀. Pétérù sì dáhùn, ó sì wí fún Jésù pé, Olúwa, ó dára fún wa láti máa gbé ìhín. Bí ìwọ bá fẹ́, àwa ó pa àgọ́ mẹ́ta síhìn-ín, ọ̀kan fún ọ, àti ọ̀kan fún Mósè, àti ọ̀kan fún Èlíjà. Bí ó ti ń wí lọ́wọ́, wò ó, àwọsánmọ̀ dídán ṣíji bò wọ́n, sì wò ó, ohùn kan láti inú àwọsánmọ̀ wá tí ó wí pé, Èyí li àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́, wọ́n da ojú wọn bolẹ̀, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Jésù sì wá, ó fi ọwọ́ bà wọ́n, ó sì wí pé, Ẹ dìde, ẹ má bẹ̀rù. Nígbà tí wọ́n sì gbé ojú wọn sókè, wọn kò rí ẹnìkan bí kò ṣe Jésù nìkan. Bí wọ́n sì ti ń ti orí òkè sọ̀kalẹ̀, Jésù kìlọ̀ fún wọn pé, Ẹ má ṣe sọ̀rọ̀ ìran náà fún ẹnìkan títí Ọmọ Ènìyàn yóò fi tún jíǹde kúrò nínú òkú. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè wípé, Èéṣe tí àwọn akọ̀wé ha fi wí pé Èlíjà ni yóò tètè kọ́ dé? Jésù dáhùn ó sì wí fún wọn pé, Lóòótọ́, Èlíjà yóò tètè dé, yóò sì mú nǹkan gbogbo padà sí ipò. Ṣùgbọ́n mo wí fún yín pé Èlíjà ti dé ná, wọn kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n wọ́n ti ṣe ohunkóhun tí ó wù wọ́n sí i. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà pẹ̀lú li Ọmọ Ènìyàn yóò jìyà púpọ̀ lọ́dọ̀ wọn. Nígbà náà li ó yé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé Jòhánù Baptisti li ẹni tí ó ń sọ̀rọ̀ rẹ̀ fún wọn. Jésù wo ọmọ tí ó ní ẹ̀mí èṣù sàn. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ ìjọ ènìyàn, ọkùnrin kan sì tọ̀ ọ́ wá, ó kúnlẹ̀ fún un, ó sì wí pé, Olúwa, ṣàánú ọmọ mi, nítorí ó ní wárápá, ó sì ń jòrò gidigidi. Nígbà púpọ̀ ni í máa ṣubú sínú iná àti nígbà púpọ̀ sínú omi. Mo sì mú un tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ wá, wọn kò sì lè mú un láradá. Jésù sì dáhùn, ó wí pé, Háà, ìran aláìgbàgbọ́ àti àrékérekè yìí, èmi ó ti bá yín gbé pẹ́ tó, èmi ó sì ti mú sùúrù fún yín pẹ́ tó? Gbé ọmọ náà tọ̀ mí wá níhìn-ín. Jésù sì bá a wí, ẹ̀mí èṣù náà sì jáde kúrò lára rẹ̀, a sì mú ọmọ náà lára dá ní wákàtí kan náà. Nígbà náà li àwọn ọmọ ẹ̀yìn Jésù tọ̀ ọ́ wá lẹ́yìn, wọ́n bi í pé, Èéṣe tí àwa kò fi lè lé e jáde? Jésù sì wí fún wọn pé, Nítorí àìgbàgbọ́ yín ni. Lóòótọ́ ni mo sá wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí wóró irúgbìn mọ́sítádì, ẹ̀yin ó wí fún òkè yìí pé, Ṣí níhìn-ín yìí, lọ sí ọ̀hún, yóò sì ṣí. Kò sì sí nǹkan tí ẹ kì yóò lè ṣe. Ṣùgbọ́n irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti ààwẹ̀. Jésù tún sọtẹ́lẹ̀ nípa ikú àti àjíǹde rẹ̀. Nígbà tí wọ́n ń bẹ ní Gálílì, Jésù wí fún wọn pé, A ó fi Ọmọ Ènìyàn lé àwọn ènìyàn lọ́wọ́, wọn ó sì pa á, ní ijọ́ kẹta yóò sì jíǹde. Inú wọn sì bàjẹ́ gidigidi. Jésù san owó tẹ́ḿpìlì. Nígbà tí wọ́n dé Kapernaumu, àwọn tí ń gba owó òde tọ̀ Pétérù wá, wí pé, Olùkọ́ yín kì í san owó òde? Ó wí pé, Bẹ́ẹ̀ ni. Nígbà tí ó sì wọ ilé, Jésù síwájú rẹ̀, ó bi í wí pé, Símónì, ìwọ ti rò ó sí, lọ́wọ́ ta li àwọn ọba ayé Í máa gba owó òde, lọ́wọ́ àwọn ọmọ wọn tàbí lọ́wọ́ àwọn àlejò? Pétérù sì wí fún un pé, Lọ́wọ́ àwọn àlejò. Jésù wí fún un pé, Ǹjẹ́ àwọn ọmọ bọ́, ṣùgbọ́n kí a má ba bí wọn nínú, ìwọ lọ sí òkun, kí o sì sọ ìwọ̀n sí omi, kí o sì mú ẹja tí ó bá kọ́ fà sókè. Nígbà tí ìwọ bá sì yà á lé ẹnu, ìwọ ó rí ṣékélì kan níbẹ̀, òun ni kí o mú, kí o sì fi fún wọn fún tèmi àti tìrẹ. Orin Dáfídì orí 16. Mo sá di Olúwa. Ọlọ́run, pa mí mọ́, nítorí ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé. Ọkàn mi, ìwọ ti wí fún Olúwa pé, ìwọ li Olúwa mi, èmi kò sì ní ire kan lẹ́yìn rẹ. Sí àwọn ènìyàn mímọ́ tí ó wà lé ayé, àní sí àwọn ọlọ́lá, lára ẹni tí dídùn inú mi gbogbo gbé wà. Ìbìnújẹ́ àwọn tí ń sáré tọ ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀. Ẹbọ ohun mímu ẹ̀jẹ̀ wọn li èmi kì yóò ta sílẹ̀, bẹ́ẹ̀ li èmi kì yóò dá orúkọ wọn lé ẹnu mi. Olúwa ni ìpín ìní mi àti ti ago mi, ìwọ li ó mú ìlà mi dúró. Okùn títa bọ́ sọ́dọ̀ mi ní ibi dáradára, lóòótọ́ èmi ní ogún rere. Èmi ó fi ìbùkún fún Olúwa, ẹni tí ó ti ń fún mi ní ìmọ̀, ọkàn mi pẹ̀lú ń kọ́ mi ní wákàtí òru. Èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí tí ó wà lé ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi ní ipò. Nítorí náà ni inú mi ṣe dùn, tí ògo mi sì ń yọ̀, ara mi pẹ̀lú yóò sinmi ní ìrètí. Nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Ìwọ ó fi ipa ọ̀nà ìyè hàn mí, ní iwájú rẹ li ẹ̀kún ayọ̀ wà, ní ọwọ́ ọ̀tún rẹ ni dídùn inú wà láéláé. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.